Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Àwa náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò náà láti máa ṣe gẹ́gẹ́ bí a ti máa ń ṣe nípa mímú àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúkọ̀ wọn débìbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan-ò-jọ̀kan. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni ń wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Èmi kọ́sẹ̀, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Mo kì í pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí YouTube yẹn. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kó mọ́lùbọ́ lápá bẹ̀ kẹ́ lè mọ ohun tá à ń ṣe lápá bí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti gbà kan tí wa nípa tí ìpolówó ọjà. Ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ẹ̀ta níta kòmìrán kò mí ò tó tà láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ. Ẹ jẹ́ kí n dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ́ nípa tí àwọn ìròyìn tá a ti kó dé bìbà fún yín láàárọ̀ yìí. Abala ìròyìn eré ìdárayá yẹn látòrí pápá kò ní gbẹ̀yìn. Ẹ̀yin gangan lálàyé wa láàárọ̀ yìí, báwo lẹ ṣe fẹ́ bá wa ṣàlàyé rẹ̀, bí ẹ ṣe máa gbé ìgbésẹ̀ yẹn, máa fi tó yín létí kí n tó fi orí ètò Ojúmọ́ Aláyọ̀ sílẹ̀ láàárọ̀ yìí. Ó yá, ìròyìn yẹn ló ti ṣe bẹ́ẹ̀ ló ti kún bìbà láàárọ̀ yìí o. Ẹ ti mọ bí a ti kọ́kọ́ máa ń ṣe ìkókó orí rẹ̀ la máa kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Àná òde yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tọwọ́ bọ àbádòfin kan tó di òfin lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́. Kí ni èròǹgbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, lánàá ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná, ìyẹn ẹ̀lẹ́tíríkì lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún sún sókè o. Kí ló dé tí wọ́n ṣe sún sókè? Kí ni ó bọ́ sí lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Àti pé ẹnìkan láti ẹ̀ka tó láti ọ̀dọ̀ àjọ tó ń ṣe àmójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ó ti jáde wá ṣàlàyé o ìdí tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ yìí náà, àgbáríjọ àwọn òṣìṣẹ́ àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe ìpèsè lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pariwo pé irú kí leléyìí, irú ariwo ni wọ́n pa. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Owó dọ́là, owó dọ́là, àdúpẹ́ o, ó ti ṣe bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ìyàtọ̀ díẹ̀ ti wà ń bẹ̀. Irú ìyàtọ̀ wo ló wà ń bẹ̀? Lẹ́ni lẹ́ni bá ìyàtọ̀ kan tuntun wà, ẹ̀yin ẹ ṣáà wá nǹkan fìdílé, màá yànnàná ẹ̀ fún yín délẹ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ làásìgbò tó ń lọ ní ìpínlẹ̀ Rivers, Gómìnà Fubara ó mà ti sọ̀rọ̀. Ó ní dídásí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó dá sí ìṣẹ̀lẹ̀ yìí, ó ti lọ́wọ́ kan, ejò ti lọ́wọ́ nú o. Irú ọ̀rọ̀ wo ni Fubara Sọ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ní ìpalẹ̀mọ́ sí ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo, gómìnà Ayédatiwa ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà wípé bí òun ṣe fẹ́ lọ gbé fọ́ọ̀mù náà sílẹ̀ gẹ́gẹ́ bí èròǹgbà òun pé òun náà fẹ́ díje dupò, ó wá ṣe ìkìlọ̀ fún gbogbo wọn pé ẹ gbájúmọ́ iṣẹ́ yín o, ẹ fi ọ̀rọ̀ òṣèlú sílẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má tójú bọ ohun tó yẹ kẹ́ ẹ tójú bọ̀ lágbo ti òṣèlú. Eléyìí ni gómìnà Ayédatiwa sọ. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan, àwọn gan ló fi àròkọ yìí ránṣẹ́ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, àwọn kan mà ti ń pariwo, eléyìí lágbára o, èmi kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan rárá o, ẹ lọ wo àti ìgbà wáṣẹ̀ mi lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí ẹgbẹ́ Miyetti Allah tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́, òun ló pariwo yìí sókè o ní ilé ẹjọ́ lánàá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹni ọdún báláyé kó kọrin ọpẹ́ o, ẹni ọjọ́ ìbí rẹ̀ kò láyọ̀ àti àlàáfíà kó ṣe àmà gbàjọ kó máa dúpẹ́ ni. Ọ̀pọ̀ lọ́jọ́ bí, ṣùgbọ́n wọn láǹfààní láti débi tẹ̀ dé dúró lé ní ló dífá fún bí ẹnìkan tó jẹ́ àgbà òǹkọrin ni Ebenezer Obey, bó ṣe pé ẹni ọdún 82 lókè erùpẹ̀. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn ènìyàn gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí Ebenezer Obey. Àwọn wo ni? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ọ̀rọ̀ dísù ó mà tútù ṣe bẹ́ẹ̀, ó tútù já wálẹ̀, epo dísù ó já wálẹ̀ o. Nígbà tó wá já wálẹ̀, ìdá mélòó ló fi já wálẹ̀, àti wípé kí ló kan Dangote pẹ̀lú pé owó dísù ó ń já wálẹ̀? Gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ fi ẹni wá sílẹ̀ o, bí ẹ ṣe fi Ìgbòho àti àwọn akẹgbẹ́ rẹ̀ sílẹ̀, ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́. Ta ni ó ń sọ̀rọ̀ yìí? Ta ni èèyàn wọn tí wọ́n ń pariwo fún ìjọba àpapọ̀ kó fi sílẹ̀ bí wọ́n ṣe fi Sunday Ìgbòho sílẹ̀? Ṣé lótìtọ́ ni ìjọba ló fi Sunday Ìgbòho sílẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Ẹ wo gbogbo àwọn ìròyìn láti kó wá bíbà fún yín láàárọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ eléyìí kò dùn mọ́ni nínú. Ẹ wò ó, olùkọ́ kan tí ó jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin yìí ló ti pàdé ikú rẹ̀ níbi tí ọkọ̀ kọ̀ǹténà kan ti ṣubú lé ọkọ̀ rẹ̀ nígbà tó ń rìnrìn àjò kan. Ẹ wò ó, báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀? Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti wáyé. Màá láǹfààní láti yànnà rẹ̀ fún yín láàárọ̀ yìí. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ó lárákùnrin kan ló ti lọ lo òka tó ní oògùn abẹnugọ̀ngàn ló ti fi lọ́nà ìyàwó ilé kan. Ó wá ṣe bẹ́ẹ̀, ó gbé sílé fún ọ̀sẹ̀ 3. Kí làwọn kan tó ṣe pẹ̀lú arábìnrin yìí? Báwo gan lọ́wọ́ ṣe bá ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ní Bauchi eléètú lágbára o, ọmọ tí ìyá rẹ̀ náà ló ti di àwátì. Ẹ wò ó, wọ́n ti ń wọ́ ọmọ náà kiri báyìí. Kí ló ṣẹlẹ̀? Ibo ló gbà lọ? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Afurasí tó jẹ́ ẹni máa ń bá ènìyàn lájọṣepọ̀ tipátipá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó wọn ní ẹni yìí ó ló máa ń fi ipá bá àwọn ènìyàn tí wọ́n ti lágànná, ó máa ń bá wọn lájọṣepọ̀ tipátipá. Ibo lélẹ̀ tuntun ṣẹlẹ̀? Ìrọ̀lẹ́ ayé, ìròyìn ìrọ̀lẹ́ ayé lélẹ́yìí o. Gbogbo ẹ̀ lè máa yànnàná fún yín lénìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bọ́ sí orí pápá. Lórí pápá, kí ló ń ṣẹlẹ̀ gangan láàárọ̀ yìí? Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó yà ní wọ́n máa mójú rẹ̀ bá iwájú àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìjìyà ẹ̀ṣẹ̀, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n fún ní ìjìyà ẹ̀ṣẹ̀ àbí ó mórí bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ ló ń lọ. Boniface akọ́nimọ̀ọ́gbà rẹ̀ ti sọ̀rọ̀ fúngbà àkọ́kọ́ tó fẹsẹ̀ kan bọ́ọ̀lù lánàá lẹ́yìn ìfarapa rẹ̀ tó gbé travayé lọ. Ní báyìí ó ṣojú fún wọn lánàá. Xabi Alonso akọ́nimọ̀ọ́gbà rẹ̀ ó sọ̀rọ̀, ó gbóríyìn fún gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Èmi náà gbà sí i lára gẹ́gẹ́ bí a ti ń lọ sórí pápá BGI TV. Lionel Messi kò sí lánàá, kí ló wá ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Lionel Messi Inter Miami? Kí ló ṣẹlẹ̀ sí wọn gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé ká wá túṣu désàlẹ̀ kókó láti orí pápá BGI TV.
Ní láti orí pápá BGI TV, ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala bí ẹ àlóhùn méjì tá a máa ń ṣe ju ká mú ìròyìn eré ìdárayá wa sí etí ìgbọ̀nyín. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tún máa ṣe bẹ́ẹ̀ kí n máa fún yín láwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká má dé ìnà pẹ̀lú, ẹ jẹ́ ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ mí bí ẹni mowó, òdú ni mí, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, bàbá David Adédòyè Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe, ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nígbà tí àwọn ìròyìn eré ìdárayá wa jẹ́ mọ̀ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, báwo ló ṣe rí lásìkò yìí? Ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers àti ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine of Àkúrẹ́ báyìí ni wọ́n kojú ara wọn lánàá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Enugu Rangers ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine ti ìlú Àkúrẹ́ pẹ̀lú àmì ayò 2-0. Eléyìí ló mú wọn wà lókè téńté, ìyẹn Enugu Rangers ló fi wà ńbẹ̀ pẹ̀lú àmì 51 tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tí ọ̀rọ̀ ṣe jẹ́ lánàá ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers wọn kò gbá ó, níbi tí agbábọ́ọ̀lù wọn kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Carl Nweke, ó kọ́kọ́ gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 44. Lẹ́yìn náà ni wọ́n bá gbá lọ gbá lọ gbá lọ títí tí agbábọ́ọ̀lù mìíràn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers ó bá ṣe bẹ́ẹ̀ ló tún gba góòlù kejì wọlé o. Eléyìí ló fi sọ di mímọ̀ pé wọ́n jáwé olúborí ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star ti ìlú Àkúrẹ́. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ẹni tí ń ṣe ẹnìkan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers, Felix, òun ló sọ di mímọ̀ pé ẹ wò àwọn agbábọ́ọ̀lù wàdà wọ́n ṣe dáadáa, ara wọn kún lánàá yẹn, tó bá ṣe é ṣe ni ó yẹ kí wọ́n gbá jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àdúpẹ́ pé ó bà ní kò bàjẹ́, méjì tá gbá wọlé náà ó sì ṣe bẹ́ẹ̀ ó wà lára rẹ̀. Gbogbo ẹ̀ ẹni tí ó jẹ́ igbákejì akọ́nìmọ̀gbá fún Sunshine Star yẹn, Julius Káyọ̀dé, òun náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti pàdánù, a pàdánù torí pé àwọn àǹfààní tá a ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn a kò ṣàmúlò rẹ̀ dáadáa. Eléyìí ló fi gbèrú wá láti ẹ̀yìn. A máa jáwé sóbì níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tá a bá ṣe bẹ́ẹ̀ tá a bá ń gbá lọ níbi ìdíje NPFL ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bíi ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Bright Osayi Samuel. Ẹ má gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nìkan bíi oṣù tí ó kọjá níbi tí àwọn olólùfẹ́ ti ya wọ pápá, níbi tí wọ́n ti wá lọ ṣe ìkọlù sí àwọn agbábọ́ọ̀lù àti àwọn ìgbìmọ̀ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló wáyé níbi tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Níbẹ̀ ni ó yọrí sí àmì ayò 2-0. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn, ibi tí àwọn olólùfẹ́ ti ya wọ pápá ni wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn agbábọ́ọ̀lù. Bright Osayi Samuel ó wà lára àwọn èèyàn tí wọ́n kú, àwọn olólùfẹ́ tí wọ́n ya wọ pápá, ó wà lára àwọn tó kù wọ́n lẹ́sẹ̀ẹ́. Eléyìí ló jẹ́ kí fọ́nrán tiẹ̀ gangan máa rìn káàkiri wípé ìwọ gangan àfi ẹ́ jófin, ìwọ ló mọ bí wọ́n ṣe ń yọ ẹ̀ṣẹ́ sí àwọn olólùfẹ́ wa. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ó máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ ní ibi ìdíje líìgì orílẹ̀-èdè Turkey. Ní báyìí lánàá ni ọ̀rọ̀ sọ di mímọ̀ pé wọ́n mú ojú rẹ̀ bá àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìwà ìjìyà ẹ̀ṣẹ̀ ní orílẹ̀-èdè Turkey tí wọ́n tún rí sí líìgì orílẹ̀-èdè náà wípé ohun tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ká tó wí ká tó fọ̀. Wọ́n sọ̀rọ̀ lọ sọ́tún, wọ́n sọ̀rọ̀ lọ sósì. Bright Osayi Samuel, wọ́n wẹ̀ fún, wọ́n yán kọ̀kọ̀ fún ní àbájáde ìpàdé ìgbìmọ̀ náà. Wọ́n ní kò jẹ̀bi ẹ̀sùn olóríṣiríṣi tí wọ́n fi kọ́ lọ́rùn. Kò wá ń ṣe òun nìkan, òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti fura sí, tí wọ́n ti fi oríṣiríṣi ẹ̀sùn kàn pé wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́yìn ìpàdé náà ni wọ́n wá sọ di mímọ̀ lánàá pé ṣe rí ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn Trabzonspor, ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn láì ní àwọn olólùfẹ́ kan tí wọn yóò máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n bá ń gbá. Gbogbo eléyìí ni wọ́n fi dákẹ́ ariwo wípé Bright Osayi Samuel ó máa forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ àbí kò ní fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀. Adúpẹ́ o, orí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà orí ẹ̀ ti kó yọ gẹ́gẹ́ bí Ìròyìn tó sọ di mímọ̀ fún wa wípé wọn kò ní fi ìjìyà kankan jẹ agbábọ́ọ̀lù wa tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel mọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Oríire for the winner ní ẹ kú rọ̀jú for the loser. Bọ́tà ṣe fẹ́ kóríkó fún kò rí bẹ́ẹ̀ fún. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tó tún jẹ́ ọ̀kan gbòógì àwọn orílẹ̀-èdè Nàìjíríà, Victor Boniface. Òun ni o. Ẹ má gbàgbé pé lánàá òde yìí ni a sọ di mímọ̀ pé yóò máa fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìfarapa tó gbé tìrabàyè lọ. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, bẹ́ẹ̀ náà ni ó fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù lánàá, bó tilẹ̀ jẹ́ pé ó wọlé ní ìṣẹ́jú 76, ìyẹn 66 minutes ni wọ́n gbé wọlé nígbà tí wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù kan. Ẹ̀dẹ̀ má gbàgbé, ṣáájú la agbábọ́ọ̀lù yìí ti ní ìfarapa tí ò jẹ́ kó láǹfààní láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON. Ìfarapa tó ní gan, ó tún la iṣẹ́ abẹ lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamudulilayi, ó ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí nípa ti ìfarapa àti iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún lánàá. Ló fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́ lé ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Xabi Alonso. Ó bá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, pípadà Victor Boniface ó jẹ́ ohun ìwúrí fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lápapọ̀. Ní báyìí, wọ́n jáwé olúborí lánàá, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Fortuna Düsseldorf pẹ̀lú àmì ayò 1-0 láti ṣe bẹ́ẹ̀ láti perégedé sí ìpele àṣekágbá. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Victor Boniface yẹn Bayer Leverkusen, wọ́n ti yanyan sí ìpele tó kàn, ẹ̀yìn ìpele àṣekágbá ti ìdíje tí wọ́n pè ní ti orílẹ̀-èdè Germany. Máa láǹfààní láti máa rí ní ìpele àṣekágbá, ìyẹn final. Kó tó di pé ó ní ìfarapa yìí, Victor Boniface gbá góòlù 16, 16 goals ó ti gbà wọlé, ìrànlọ́wọ́ 7, ìyẹn eight, seven assistants and numerical goal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ káàkiri ìdíje tí wọ́n ti wà bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká bọ́ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Erik ten Hag yìí ó ti wá rọ ẹnìkan tó jẹ́ gbòógì lára àwọn ènìyàn tí wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sir Jim Ratcliffe. Ó ti rọ̀ ó pé bàbá, ẹ ní sùúrù, ẹ lọ bomi sùúrù pẹ̀lú mi, ẹ má jẹ́ kí àwọn èèyàn ṣì yín lọ́nà, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba sùúrù púpọ̀. Tí ẹ bá ń ṣe wàdùwàdù, ó ṣeéṣe kẹ́ dabarú àwọn ìlànà tá a ti ní fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o. Erik ten Hag òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídúró yìí, wọ́n ti ń dúnkòkò mọ́ mi wípé dandan ní dandan kí n mú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United dénú ìdíje UEFA Champions League. Ẹ sì mọ̀ pé bàbá parí sí top four, kò sóhun tó ń jẹ́ UEFA Champions League ní sáà tó ń bọ̀. Eléyìí ló jẹ́ kó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá finá mọ́ mi jù, kò sí ohun tó máa dà lára mi o. Mi bá dọ̀bálẹ̀ fún àràrà tí n bá dìde, ìyẹn ò ní pé kí n má gà mọ́ o. Òun ló fi wá fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tó ń dúnkòkò mọ́ ní pé bàbá, ẹ ní sùúrù, èmi náà tí mo jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ní àwọn àlàkalẹ̀ kan tó ní ìtumọ̀ tí ó máa fi yé wa dáadáa pé ọjọ́ iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọjọ́ iwájú wọn ó dára púpọ̀. Ó sọ gbogbo eléyìí láti sọ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà, ká tẹ̀lé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Tá a bá ti yà kúrò lórí ìlànà yìí, ó dá mi lójú pé ọjọ́ iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ó dára. Erik ten Hag ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bàbá, ẹ lọ bu omi sùúrù mu fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tó tún jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn William Gallas. Ẹ bá rí ẹ rí pé ó dánrin, ó bá ṣe bẹ́ẹ̀, òun gangan lọmọ tó ń sọ òun rèé. Òun ló ti sọ̀rọ̀, ó ti bu ẹnu àtẹ́ lu Mauricio Pochettino. Ṣé Mauricio Pochettino òun gangan ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù.
Bọ́ọ̀lù Chelsea, ó ní bó ṣe ń lo agbábọ́ọ̀lù torúkọ rẹ̀ jẹ́ Conor Gallagher kò dá rárá. Ó ní ọ̀pọ̀ ààyè ló ti lo agbábọ́ọ̀lù yìí sí, ó ti lò sáàrin gbùngbùn, ó ti lò sọ́wọ́ ẹ̀gbẹ́, ó ti lò lọ́wọ́ ẹ̀yìn, ó ti lò lóríṣiríṣi, kò ṣáà kọjá àárín, ó ti lò as attacking midfield, as central midfielder, defensive midfielder, gbogbo ẹ̀. Ó ní gbogbo eléyìí ló máa ṣe bẹ́ẹ̀, ló máa da arákùnrin yìí láàmú, kò ní mọbi tí òun yẹ kóun gbá lórí pápá. Eléyìí ni William Gallas fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Mauricio Pochettino wípé báyé bá ń bẹnu àtẹ́lù ẹ́, èmi náà ẹ jẹ́ kí n bẹnu àtẹ́lù wọ náà lórí tani, lórí agbábọ́ọ̀lù ìyẹn Gallagher tó ń lò ní ìlòkulò bí ó ṣe yẹ kí o lò ó sí. Èlé ó ní bó bá ń ṣe báyìí, ìṣòro ńlá ló máa jẹ́ fún ẹ, torí ò ní mọbi tí agbábọ́ọ̀lù yìí, ò ní mọbi tí ó yẹ fún lórí pápá. Eléyìí ni William Gallas ló fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Mauricio Pochettino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọwọ́ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola. Lánàá, ẹ má gbàgbé pé wọ́n jáwé olúborí o, ìnàkúnà ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí wọ́n kojú. Kódà Phil Foden ó gbá ayò, ó gbá góòlù mẹ́ta wọlé, ìyẹn góòlù ní bẹ̀tà, hat-trick ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè òyìnbó. Gẹ́gẹ́ bí Pep Guardiola ti wá sọ wípé ẹ wò ó, ó yà yín lẹ́nu àbí bẹ́ẹ̀ ṣe rí ẹni Haaland àti Kevin De Bruyne lórí pápá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àjáwé olúborí. Eléyìí ló wá jẹ́ kí Pep Guardiola ṣe àfọ̀mọ́ ìṣẹ̀lẹ̀ yẹn. Ó ní ẹ wò, àwọn agbábọ́ọ̀lù wa wọ́n nílò ìsinmi lọ́pọ̀ ìgbà, kì í ṣe gbogbo ìgbà là á máa lò wọ́n, torí ìfẹsẹ̀wọnsẹ̀ tá a ṣẹ̀ gbá ní sáà yìí ó sì ṣe bẹ́ẹ̀, ó sì pọ̀ dáadáa. Òun ni Pep Guardiola fi ṣe àfọ̀mọ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́nu pé kí ló dé tí kò ṣe lo àwọn agbábọ́ọ̀lù yìí lánàá níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ó tún sọ di mímọ̀ sí iwájú fún wọn pé kò pẹ́ la kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, a sì gbọ́dọ̀ máa lo àwọn agbábọ́ọ̀lù wa nílòkulò tá a bá fẹ́ jẹ́ kí ìfarapa kó dé bá wọn. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n ti jáwé olúborí, wọ́n na Aston Villa 4-1 ni wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí lánàá. Wọ́n ti wá sí wà ní ipò kẹta lórí tábìlì pẹ̀lú àmì 77 tí wọ́n wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n bá jáwé olúborí lónìí, tí wọ́n bá na Sheffield United, wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún padà sí òkè téńté. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn, ìyẹn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé ẹ wò ó, ó ṣeéṣe kí òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tí wọ́n bá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ nǹkan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn lánàá, ó ní ẹ wò ó, tí ẹ bá ń ṣe báyìí, tí ẹ bá lò mí gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ lò mí, màá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, Marcelo Alonso òun ni orúkọ rẹ̀. Ó ti wá sọ di mímọ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni òun yóò máa lọ gẹ́gẹ́ bí èròǹgbà òun, torí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona olótìtọ́ àti lódodo gbé mi wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n ẹ kò lò mí gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ máa lò mí. Eléyìí dẹ̀ ń jẹ́ ìbànújẹ́ ọkọ̀ fún mi, ló ṣe ń tì mí ni mo ṣe ń rò lọ́kàn mi pé tó bá di ìparí sáà tá a wà yìí, kò sóhun tẹ́ fẹ́ bá mi sọ, máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, máa lọ pàdé ẹni kejì mi ta tóun náà wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester Chelsea tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Azpilicueta, ìyẹn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Kylian Mbappe òun náà ó ti ṣe bẹ́ẹ̀ o, ó padà sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti máa gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá tí wọ́n ti jáwé olúborí. Kylian Mbappe ó ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù kan ṣoṣo wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Kọ́kọ́ pàdánù àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ìyẹn penalty, ṣùgbọ́n nígbẹ̀ngbẹ̀yìn òun náà ló tún padà ṣe bẹ́ẹ̀ gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí fún wọn wọlé lánàá. Ní báyìí àwọn náà wọ́n ti pèrègede sí ìpele àṣekágbá final Copa de France ni wọ́n pe ife ẹ̀yẹ tí wọ́n gbá lánàá yìí. Kylian Mbappe ni wọ́n sọ di mímọ̀ pé ṣáájú ni kò ti rí góòlù kankan gbá wọlé, ló jẹ́ káwọn èèyàn máa ṣiyèméjì lórí rẹ̀ pé ẹnu agbábọ́ọ̀lù yìí ti tán ni àbí ó sì kù ní ọ̀rọ̀ Kylian Mbappe. Ó ṣàṣe gbogbo ẹ̀, ó fi gbogbo ẹ̀ hàn lórí pápá lánàá. Ní báyìí wọ́n ti ń súnmọ́ àti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ fún akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, ìyẹn Luis Enrique, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Òun náà Kylian Mbappe kú oríire wípé ó ti padà síbi tó yẹ kó padà sí láti máa gbá góòlù wọlé normal fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn PSG. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Messi, Luis Suarez, Sergio Busquets àti Jordi Alba nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Lánàá wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Monterrey níbi tí wọ́n ti ń jọ fi igagbága, ṣùgbọ́n lánàá àmì ayò 1-1 ni wọ́n gbá. Kò sí Messi lé. Nígbà tí ó kù díẹ̀, ó kù ìṣẹ́jú díẹ̀ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bẹ̀rẹ̀ la gbọ́ ìròyìn pé Messi kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Wọ́n gbá o láìsí Messi lórí pápá, ṣùgbọ́n lánàá wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Wọ́n ti ń kọ́kọ́ léwájú pẹ̀lú àmì ayò 1-0, ṣùgbọ́n agbábọ́ọ̀lù wọn kan ni ó wá ṣe bẹ́ẹ̀ ló ṣe àṣemáṣe kan. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ruiz ni wọ́n fún ní káàdì pupa, ìyẹn red card. Gẹ́lẹ́ tó kúrò lórí pápá báyìí, kò pẹ́ ni àwọn aráabí yìí ni wọ́n dá góòlù kan padà ló fi yọrí sí àmì ayò 1-1 lánàá. Gbogbo eléyìí wọ́n tún wá sọ di mímọ̀ síwájú pé ó di abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀, torí second leg wà fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ká tó wò ó bóyá Messi náà á láǹfààní láti kópa níbi abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà àbí kò ní láǹfààní láti kópa níbi abala ìfẹsẹ̀wọnsẹ̀ kejì náà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ nìyẹn nípa ti gbogbo àwọn ìròyìn tá a ti kó wá sóde bìbà fún yín láàárọ̀ yìí. Ẹ wò ó, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wáyé lọ́tùn, wọ́n wáyé lósì. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, asọ́di mímọ̀ fún yín pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi ṣèyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí wọ́n kojú lónìí. Yóò máa tẹ̀síwájú níbi ìdíje English Premier League. Liverpool àti Sheffield United, wọ́n máa gbéná wojú ara wọn. Tí Liverpool bá jáwé olúborí, wọ́n á tún padà sókè téńté. Lánàá, ẹ̀dẹ̀ má gbàgbé pé Arsenal náà, àwọn náà jáwé olúborí, wọ́n ná ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town, wọ́n náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 ló fi mú wọn wà lókè. Ṣùgbọ́n tí Liverpool bá ti jáwé olúborí lẹ́nìí, wọ́n tún padà sókè nìyẹn. Chelsea àti Manchester United lálẹ́ òní, aago 8 kọjá ìṣẹ́jú 15, ìyẹn 8:15 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn á gbìnàyà. Ẹ gbọ́dọ̀ má wo, torí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó máa lágbára púpọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Lórílẹ̀‐èdè Spain, Granada àti Valencia, wọ́n máa gbéná wojú ara wọn. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yìí tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbí láòrì mọ́ láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò láti orí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube nǹkan bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ọdún ni mí ò mi kì í ṣàmì fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà dé. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá David Adédọ̀yìn Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ̀ nígbà pẹ́nátì wọ́dún yìí o. Ẹ má gbàgbé o, ìdajì ejò kì í gbé nínú o. Àwọn ìròyìn tí mo fún yín ní kókó orí rẹ̀ ṣáájú lórí Sunday Ìgbòho, ẹ fi èèyàn wá sílẹ̀ bẹ́ẹ̀ ṣe fi Sunday Ìgbòho àti àwọn akẹgbẹ́ rẹ̀ sílẹ̀. Àwọn èèyàn wo ló ń pariwo yìí? Ta ni èèyàn wọn gangan tí wọ́n fi ń ṣe àfiwé Sunday Ìgbòho? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lénìí. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn manufacturers, àwọn tí wọ́n pèsè àwọn nǹkan tó ṣe àmúlò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa ti pariwo sókè. Ẹ wò ó, owó iná tẹ sún sókè yẹn, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa lágbára púpọ̀ o. Kàkà bẹ́ẹ̀, ẹ yọ owó ìrànwọ́ orí epo, orí iná mọ̀nàmọ́ná, ẹ tún yọ kúrò ká mọ̀bí tá a dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ gbájúmọ́ iṣẹ́ yín o, ẹ gbájúmọ́ iṣẹ́ yín, ẹ yọjú kúrò níbi ọ̀rọ̀ òṣèlú. Gómìnà wo ló sọ eléyìí? Ebenezer Obey, bàbá Ebenezer Obey, wọ́n pé ẹni ọdún mélòó lókè erùpẹ̀, àwọn èèyàn wo ló kí wọn? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn kí n má da yín lágara. Bàbá wọnú ẹ̀, ẹ mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó láàárọ̀ yìí. Mo ń lọ, mo ń bọ̀, ẹ jẹ́ ń dátọ́ mi.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdì burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí o.
Àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí a pe àgbà níwèrè. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ọgbọ́n tí ẹ rí yẹn kò pín síbì kan o, máa wọ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sí abala tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé àwọn ìròyìn yìí láàárọ̀ yìí kò ṣe é má gbọ́ ni. Ọ̀yà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Lánàá òde yìí ni àwọn ènìyàn bíi òbí, alágbàtọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dunnú lápá kan bí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lu ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ó di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ló wáyé lẹ́yìn tí ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio àti igbákejì rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n jọ kóra jọ pọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Kódà Fẹ́mi Gbàjàbíàmílà òun náà wà ń bẹ̀ níbi tí wọ́n ti ṣe ẹ̀rí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lu ètò ìyáwó ti àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n ti ń gbé bọ̀ láti oṣù kẹfà ọdún 2023 gẹ́gẹ́ bí àbádòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga. Lánàá òde yìí ni wọ́n ti bu ọwọ́ lù ó wípé ẹ wò ó, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ láti rí pé ètò ẹ̀kọ́ wọn kò ṣe bẹ́ẹ̀ kò tẹ̀sẹ̀ dúró ní gbogbo ẹ̀ àti bu ọwọ́ lò ó, di òfin báyìí. Gbogbo àwọn tí ọ̀rọ̀ náà bá kàn, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí ní fi orúkọ sílẹ̀ láti béèrè fún ètò ìyáwó tó ti dòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn àkọ́kọ́ tí mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀ ń bi mí lérè pé bo ni mo ti rí nínú ìwé ìròyìn Punch, Vanguard, kò sí ìwé ìròyìn tí kò gbé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lánàá òde yìí gangan ni a gbọ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná, ìyẹn ẹ̀lẹ́tíríkì lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ tó ń ṣe àmójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Electricity Regulatory Commission, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ èyí tí àwọn ti là kalẹ̀ fún ọdún 2024 lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá ṣe bẹ́ẹ̀, wọ́n yànnàná ẹ̀ dáadáa. Wọ́n ní àfikún yìí ló kan àwọn oníbàárà tí wọ́n wà ní ìpele kan tí wọ́n pè ní Brand A customer. Wọ́n ní gbogbo ẹ̀ ló wáyé ní báyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún wá sọ̀rọ̀ sọ́tún, wọ́n tún wá sọ̀rọ̀ sósì. Ẹ̀ wò ó, owó náírà là sì ń rọ́ báyìí tó ń ṣe bágbóbágbó, owó ìrànwọ́ epo tẹ yọ kúrò àti gbádùn lórí rẹ̀ dènídèní. Ẹ̀ tún ṣe bẹ́ẹ̀, ẹ̀ tún gbé àfikún owó lé orí iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Láti àná yìí láriwo tí ń lọ lọ́tún, láriwo tí ń lọ lọ́sì, ló bá mú kí ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún àjọ NERC tí wọ́n ṣe àbójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Musiliu Oseni, wá jáde sí gbangba wálíà. Ó wá sọ àwọn ìdí pàtàkì tí wọ́n ṣe ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé wípé ẹ wò ó, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, a fẹ́ jẹ́ kí gbogbo nǹkan kó máa lọ déédéé nípa ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé a fẹ́ ṣe ìràpadà àwọn owó rọ̀gbọ̀rọ̀gbọ̀.
Rọ̀gbó tá a ti ná sórí iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa ṣe àǹfààní fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní níbi tọ́rọ̀ dídùn yìí, lára àwọn tí àwọn fi ṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí ni pé àwọn ti kọ́kọ́ gbéyẹ̀wò nínú oṣù kejìlá ọdún 2023. Ibẹ̀ ni àwọn tí ń bá bọ̀ wípé láti rí i pé ìdàgbàsókè àti ojúlówó nǹkan ó dé bá iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tí ó gbọ́dọ̀ wá ní tó gbọ́dọ̀ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn ṣe àfikún iná owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ di mímọ̀ pé eléyìí á tún fún iléeṣẹ́ disco, á fún wọn ní àǹfààní láti rí i pé àwọn náà ń san owó nǹkan tí wọ́n ń lò lójoojúmọ́. Kódà àwọn iléeṣẹ́ wọ̀nyí, àwọn náà ọ̀rọ̀ kàn wọ́n o, eléyìí á fún wọn láǹfààní láti máa ṣe àmúlò àwọn máṣíìnì tí wọ́n ń lò, kí wọ́n sì máa sanwó fún afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń lò. Gbogbo àwọn kan wọ̀nyí la rò pọ̀ la fi sọ wípé a fẹ́ ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dẹ̀ ti wáyé o, àti ṣe bẹ́ẹ̀ àti fi kún un gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀ ní ìwé ìròyìn Punch, Vanguard ni mo ti rí. Ẹ jẹ́ kí n tún lọ sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ owó náírà ilẹ̀ wa o. Wọ́n tún sọ wípé ó mà ti ń ṣe bẹ́ẹ̀, ó tún appreciate sí ní ọjà káràkátà, ó ti níyì sí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé láti ọjọ́ ajé tí a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídùn yìí, dọ́là ni ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ ₦1,260 sí dọ́là kan lórí lọ́jà àgbáyé báyìí, sí èyí tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ ajé tó jẹ́ pé 1,270 ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ ajé. Ṣùgbọ́n ká tó ṣẹ́jú pẹ́ lánàá òde yìí sí àsìkò tí a wà yé, àdúpẹ́ pé owó dọ́là ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń já wálẹ̀ dáadáa fún àǹfààní àwọn èèyàn kan àti fún àwọn ẹlòmíràn tí wọ́n ti ń ṣe owó níná owó dọ́là àti owó náírà tí wọ́n ti fi ń ṣe pàṣípààrọ̀ káàkiri. Gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ọ̀rọ̀ owó náírà orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa ṣe kíni, á sì wálẹ̀ dáadáa tí gbogbo èèyàn á jẹ àǹfààní rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ ṣáájú pé owó náírà sẹ́ á sì níyì, ẹ ní sùúrù dáadáa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹyọ nínú ìwé ìròyìn láàárọ̀ yìí. Eléyìí gan ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó epo. Wọ́n ní epo báyìí, owó dísù ó ti já wálẹ̀ o pẹ̀lú ìdá 26, 20.6% ló ti já wálẹ̀ látàrí bí gbogbo àwọn epo tí wọ́n ṣe ní ibùdó ìfọpo Dangote bó ṣe gba ọjà ìbílẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní iye tí wọ́n ń ta automotive gas oil, ìyẹn ti dísù, wọ́n ó ti ṣe bẹ́ẹ̀, ó ti já wálẹ̀ báyìí báyìí, ó ti já sí per lítà jálá kan ló jẹ́ 1,350 ló jẹ́ báyìí nínú oṣù April ni ó já wálẹ̀, ló ti já wálẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní eléyìí ló wáyé látàrí bí ilé ìfọpo iléeṣẹ́ Dangote bó ṣe fi àwọn ọjà rẹ̀, bó ṣe fi sí ọjà láti rí pé ó ṣe bẹ́ẹ̀, ó wà ní ìkalẹ̀ fún gbogbo àwọn ènìyàn. Ẹ dẹ̀ má gbàgbé wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tan mọ́ bí àwọn nǹkan ṣe gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí owó náírà ṣe ń fi gagbága pẹ̀lú owó dọ́là. Ṣùgbọ́n ní báyìí báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé fún àwọn ènìyàn tí wọ́n wà ní àwọn apá ibìkan bí Èkó, ìlú Àbújá àti àwọn ibìkan mìíràn tí wọn kò mẹ́nubà nínú ìwé ìròyìn tí mo ń kà fún yín láàárọ̀ yìí, wọ́n ṣàsọ di mímọ̀ pé owó dísù, owó epo dísù ó ti já wálẹ̀ pẹ̀lú ìdá 26 o lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bọ́ sí agbo òṣèlú lẹ́yìn tí a kúrò níbi ètò ọrọ̀ ajé. Kí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèlú làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ Òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers ó mà tuntun gba ọ̀nà àrà míì yọ o, níbi tí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, ló ti fi ọjọ́rú àná ṣàlàyé àwọn nǹkan tí ò yé àwọn èèyàn dáadáa nípa bí ààrẹ Bọ́lá Tinubu bó ṣe dá sí làásìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin òun Fubara àti ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Nyesom Wike. Ó sọ di mímọ̀ pé bí ààrẹ ṣe dá sí ọ̀rọ̀ yìí, ó ti lọ́wọ́ òṣèlú nínú, kò sì ṣe bẹ́ẹ̀, kò bá ìlànà òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ilé ìdí mímọ̀ sí iwájú pé òun yóò ṣe bẹ́ẹ̀, òun kò ní wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun yóò sì máa tọ ìlànà kókó mẹ́jọ èyí tí òun ti ní ní ìkalẹ̀ láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tóun fi tó wọn létí ní ìlú Àbújá ní oṣù kẹwàá ọdún tí ó kọjá. Òun ò ní ṣe bẹ́ẹ̀, òun ò ní gbójú wo ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà tí wọ́n gbà dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti lọ́wọ́ òṣèlú nínú, kò sì bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Bákan náà ló wá ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ dabarú àwọn nǹkan tó dàbí ọ̀rọ̀ àlàáfíà láàrin òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ẹ má dánwò rárá o, ẹ lè mọbi tí a dì sí. Gómìnà Fubara ó sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun mọ̀ pé ẹni tí ń ṣe Nyesom Wike, gómìnà àná, òun náà wà pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n fẹ́ dabarú nǹkan fún òun ní ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n òun ò ní mikàn, òun ò ní fòyà. Ó tún sọ di mímọ̀ pé wọ́n ti ń dúnkokò mọ́ òun pé wọ́n fẹ́ yọ òun lóyè láì tí tó àsìkò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń dúnkokò mọ́ òun, ṣùgbọ́n gómìnà Fubara ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò jẹ mí, kò mì mí, torí wípé ohun tí mo ní fún àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers, ohun rere ni mo ní lọ́kàn fún wọn. Ó sọ di mímọ̀ lẹ́ẹ̀kan sí nígbà tó pariwo sókè. Ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbà dá sí ọ̀rọ̀ làásìgbò òṣèlú ní ìpínlẹ̀ Rivers kò ṣe bẹ́ẹ̀, kò bá ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà mú, kódà kò ti lọ́wọ́ òṣèlú nínú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Fubara sọ. Ẹ wò ó, ẹni ọdún bá láyé kó kọrin ọpẹ́, ẹni ọjọ́ ìbí rẹ̀ kò láyọ̀ àti àlàáfíà kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́jọ́ bí yín lọ́jọ́ kan náà, ṣùgbọ́n wọn kò láǹfààní láti débi tẹ́ dé dúró yìí. Ìwé ìròyìn yìí ló dífá fún ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayẹyẹ ọjọ́ ìbí tó jẹ́ ti ẹnìkan gbòógì, ìyẹn olórin jùjú ajínrere Ebenezer Obey, bí wọ́n ṣe pé ẹni ọdún 82 lókè erùpẹ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn ènìyàn gbòógì máa ṣe bẹ́ẹ̀ máa fún bàbá yìí lọ́wọ́ tiwọn nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìdúpẹ́, ìyẹn Thanksgiving, láti bu ọlá fún bàbá yìí ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ náà láti rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè. Bákan náà ni bàbá yìí, ìyẹn gómìnà Adélékè, ó ṣàpèjúwe bàbá yìí gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ àgbà olóyè, àgbà onímọ̀ àti ẹni tó ní òye dáadáa nípa kakọrin tó dùn tó sì mọ́gbọ́n dání. Bákan náà láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, yẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun náà kí bàbá yìí, ó ṣe pẹ̀lẹ́, ó ní ohun tí bàbá yìí ti gbé ṣe lágbo orin kíkọ kì í ṣe kéré mi o, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá yìí fún àwọn nǹkan mèremère tó ti gbé ṣe nípa iṣẹ́ tó yàn láàyò, ìyẹn nípa orin kíkọ tó mú lókùnkúndùn. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn lọ́tún lọ́sì kí wọ́n máa kí bàbá yìí pé bàbá Ebenezer Obey, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí yín o, ọ̀pọ̀ irú rẹ̀ lẹ́ṣẹ̀ lókè rúpẹ̀. Wọ́n níbi tí wọ́n ti ṣe ètò ìdúpẹ́ yìí àti rí òṣìlẹ̀ tí òkè ọ̀nà Ẹ̀gbáland àbí ọba Adédàpọ̀, ọba Adédàpọ̀ Tẹ́jú Oṣó, Délé Muhammadu Ẹ̀rántí, Bọ́lá Ọbásanjọ́, ìyá àjíǹrere Esther Ajayi àti àwọn ọ̀pọ̀ ènìyàn tí a kò lè mẹ́nubà tán. Gbogbo wọn ló péjú pésẹ̀ síbi ayẹyẹ ètò ìsìn ìdúpẹ́ tí wọ́n ṣe fún bàbá Ebenezer Obey lẹ́ni tó pé ẹni ọdún 82 lókè erùpẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àjìjàgbara. Ká tó dọ́dọ̀ àwọn àjìjàgbara, ẹ jẹ́ ká dé Ọ̀dọ̀ ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lánàá òde yìí ni wọ́n mójú ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ Miyetti Allah, wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ yẹn, Bello Bódèjò, láti lọ kojú àwọn ọ̀rọ̀ kan ní ilé ẹjọ́. Nígbà tí wọ́n yóò dé ilé ẹjọ́, ohun tí wọ́n bá lọ ní pé wọ́n fẹ́ lọ gba òmìnira rẹ̀. Nígbà tí wọ́n dé ilé ẹjọ́ lánàá ni wọ́n bi bàbá yìí léèrè, ó jẹ̀bi ẹ̀sùn yìí àbí ò jẹ̀bi? Ó lóun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn lọ́tùn lósì yìí. Gẹ́gẹ́ bí Bello Bódèjò ti ṣe sọ gbogbo ẹ̀ ní ilé ẹjọ́ lánàá, ó ní kó lọ wo àwọn àkọsílẹ̀ tóun ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ilẹ̀ Nàìjíríà tóun ti ní níbẹ̀, àwọn kan wọ̀nyí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn rárá. Bódèjò òun ni wọ́n gbéná wojú rẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n sọ wípé ó ṣe bẹ́ẹ̀, ó lọ ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ ètò ààbò kan ní ìpínlẹ̀ Zamfara láì fi ti ìjọba àpapọ̀ àbí ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láì fi ṣe rárá. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ọwọ́ òfin gbé. Láti ìgbà tí wọ́n ti gbé báyìí ni wọ́n ti sọ sí àkóló àwọn DSS tí wọ́n gbé sí. Látìgbà náà ni wọ́n ti ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ, tí wọ́n ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀ lọ́tùn lósì wípé ìwọ arákùnrin yìí, ó lọ ṣe bẹ́ẹ̀, a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má bọ̀. Ó lọ ṣe bẹ́ẹ̀, ó lọ gbé ọ̀rọ̀ gba ẹ̀yìn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ló bá mú di èrò ibi tí wọ́n gbé sí lánàá òde yìí. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n mójú rẹ̀ ba ilé ẹjọ́. Níbẹ̀ ló ti ń sọ di mímọ̀ fún adájọ́ àgbà wípé gbogbo ẹ̀sùn tí wọ́n máa fi kọ́ mi lọ́rùn yìí, èmi kò jẹ̀bi rẹ̀, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà òun ni mò ń wá, àti pé ìgbà tí mo ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ vigilante yìí, mo ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ àti àwọn èèyàn láti máa bu omi rin ìwà ìṣọ̀kan àlàáfíà. Kì í ṣe wípé mo fẹ́ fi máa da ìlú rú àbí mo fẹ́ fi máa lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló jẹ́ kí Bódèjò fi ohùn léde lánàá pé ẹ wò ó, mi ò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan. Kódà wọ́n tún sọ di mímọ̀ lánàá wípé ó ń béèrè fún gbígba onídùúró ara rẹ̀, pé ibi tí wọ́n fi òun sí, ètò ìlera àwọn ti fẹ́ máa ṣe apá kan jà mọ́. Gbogbo àwọn kan wọ̀nyí ni kí wọ́n rò láti yọ̀ǹda wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nǹkan kan máa ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Níbi tí ọwọ́ Àmọ̀tẹ́kùn ó máa bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Babalọ́lá Àbáyọ̀mí Timothy lórúkọ rẹ̀, ẹni ọdún 25. Kí ló ṣe gangan tí ọwọ́ fi bà á? Wọ́n ní òun ló lọ lo òrùka abẹ́ngangan, ìyẹn jùjú ríǹgì, ló lọ fi bá arábìnrin kan tó jẹ́ ìyàwó lé, ló lọ fi bá a sọ̀rọ̀ wípé kó máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. Nígbà tó dọ́dọ̀ rẹ̀, ló bá ṣe bẹ́ẹ̀, ló tọ́jú rẹ̀, ló káàmpù rẹ̀ mọ́ ilé rẹ̀ fún ọ̀sẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Kò wá ṣe bẹ́ẹ̀, kò káàmpù rẹ̀ lásán o, kò gbé sílé lásán o, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀ léraléra. Wọn ní ọjọ́ tó lọ já arábìnrin náà sílẹ̀ níbi tí ó ti fẹ́ máa pẹ̀yìndà báyìí ní iye arábìnrin sọjí, ló bá fi ariwo bo ẹnu pé ẹ gbà mí. Làwọn Àmọ̀tẹ́kùn bá gbáyà arákùnrin yìí, ọwọ́ bá o. Nígbà tọ́wọ́ bá ló bẹ̀rẹ̀ sí ní ká bòlòbòlò pé ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́ o, lótìtọ́ àti lódodo ni mo ṣe bẹ́ẹ̀ ni mo jí arábìnrin yìí gbé. Nígbà tí mo fi máa jí gbé gan láti òde Òmù ni mo ti ṣe bẹ́ẹ̀ ni mo ti rí arábìnrin yìí. Ìgbà tó kọ́kọ́ wá bá mi, ó ní ọ̀rọ̀ bísínẹ́sì òun, epo tóun tà kò lọ dédé, ni mo sì sọ wípé màá ṣe ìrànlọ́wọ́ fún ibi tá a sọ̀rọ̀ mọ́ nìyẹn o. Ṣùgbọ́n nígbà tí ó wọ̀ mí lójú, mo lọ bá àáfàá kan ní ìlú Ìlọrin. Àáfàá yìí òun ló ṣe àwọn èlò kan fún mi, tó sì fún mi ní magic ring tó ní ìyẹn òrùka onídán, èyí tí mo fi ń bá arábìnrin náà sọ̀rọ̀. Nígbà tí a ríra ni mo fi tàn án wá sí ilé mi, mo káàmpù rẹ̀ o, mo gbé sílé tí mo sì ṣe àwọn yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gágun Bashir Adéwìnbí òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn oníròyìn lọ́jọ́rú àná ní ìlú Òṣogbo wípé Mọdákẹ́kẹ́ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Adéwìnbí wá sọ di mímọ̀ pé gbogbo bó ṣe sọ wípé òrùka idán ni òun fi mú arákùnrin yìí ni arábìnrin yìí jàre gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Wọ́n ní àwọn ti yọ̀ǹda arákùnrin yìí fún ẹ̀ka iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti máa fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe wà ní ìkalẹ̀ báyìí. Adéwìnbí wá rọ àwọn ènìyàn, ó gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí, kí wọ́n máa gbé wọ̀ ní gbogbo ìgbà, kí wọ́n sì máa ṣọ́ra pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n bá dòwò pọ̀ nípa ti ọ̀rọ̀ owó ní àbí káràkátà, torí pé ìyẹn ò ṣeé gbé ọkàn lé. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Bákan náà, ìròyìn eléyìí ló sọ di mímọ̀ pé wọ́n ti sọ di mímọ̀, ẹ yé máa na àwọn afurasí mọ́, ẹ yé máa nà wọ́n tẹ́ bá fẹ́ rí nǹkan gbà lẹ́nu wọn. Kì í ṣe pé ẹ nà wọ́n bí ẹni máa fẹ́ kú kí wọ́n lè sọ àtèyí tí wọ́n ń sọ, àtèyí tí wọ́n mọ̀, àtèyí tí wọ́n mọ̀, á bẹ̀rẹ̀ sí ní ká bòlòbòlò látàrí pé ìyà náà ti pọ̀ jù. Ní báyìí, ọ̀nà míì ti wà tẹ́ lè fi máa ṣe ìyà fún àwọn afurasí tí ẹ bá gbámú, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní àná wípé àwọn ọ̀nà kan wà wípé ẹ lè ṣe àmúlò àwọn ọ̀nà yìí láti ṣe kíni, láti máa fi wá ọ̀rọ̀ lẹ́nu àwọn agbésùmọ̀mí tí ẹ bá gbámú. Ó sọ eléyìí níbàámu àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ọlọ́pàá kan ni wọn kò tí ì ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́ jẹ́ kí ó ṣe máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ má nà àwọn afurasí yẹn mọ́, ẹ má nà wọ́n, torí pé bẹ́ẹ̀ ṣe ń nà wọ́n yìí, ó ṣeéṣe kí wọ́n kú mọ́ yín lọ́wọ́. Ohun tẹ́ fẹ́ rí gbà lọ́wọ́ wọn, ẹ ní lè rí gbà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn ọ̀nà kan wà tí àwọn ti ṣe àlàkalẹ̀ rẹ̀ láti máa fi wá ọ̀rọ̀ lẹ́nu àwọn afurasí kí wọ́n lè jẹ́wọ́ fún yín dáadáa. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ní kẹ́ ṣe àmúlò tá a sì ń kàn yín ní ìlànà ti iléeṣẹ́ ọlọ́pàá. Kódà ó bá ìwé òfin iléeṣẹ́ ọlọ́pàá mu, ìyẹn Act of 2017, ibẹ̀ láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó ṣẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tó sì jáde. Gbogbo gbà òun ni kí ẹ máa ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí láti máa ṣe kíni, láti máa fi wá ọ̀rọ̀ lẹ́nu àwọn afurasí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ tí ẹ bá rí mú láti béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìròyìn ẹ̀ pọ̀ lọ́tùn lósì láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú, ló ti gba ẹnu ìjọba àpapọ̀, ẹnu ìjọba ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ síta wípé eléyìí mo fẹ́ fi pagi ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ mi, ẹ má dá sí ọ̀rọ̀ òṣèlú rárá, ẹ jìnnà kétékété sí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà bí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́, ìyẹn Báyọ̀ Philip. Òun ló rọ̀ wọ́n wípé ẹ tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ondo ti sọ fún yín pé ẹ má fi ọ̀nà kankan lọ́wọ́ sí ètò òṣèlú ní ìpínlẹ̀ Ondo. Ẹ mọ̀ wípé a ti ń ṣe ìgbáradì fún ètò ìdìbò tó fẹ́ wáyé. Ẹni tí ọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi wípé ó ń rólé apá kan dápá kan sí àbí ó ń latan lórí àwọn adíje dupò ní ìpínlẹ̀ Ondo, ohun tójú ẹ̀ bá rí kó faramọ́ o. Philip wá sọ di mímọ̀ sí iwájú wípé lórí ọ̀rọ̀ ìgbéga lẹ́nu iṣẹ́ yín yìí, a ti mọ̀ wípé kò tí ì yí padà, wípé àwọn òṣìṣẹ́ tí iye wọn tó 2,200 ni a ti ń ṣe ìpalẹ̀mọ́ wọn láti gbé wọn ga lẹ́nu iṣẹ́ tí wọ́n wà yìí.
A kàn dúró kí gómìnà Lucky Ayédàtiwà kí wọ́n bu ọwọ́ lò ó. Tí wọ́n bá ti bu ọwọ́ lò tán, gbogbo ẹ̀ ó di ìrọ̀rùn fún gbogbo àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí Philip ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n wọ́n tún tẹnumọ́ ọ̀rọ̀ kan fún gbogbo wọn pé ẹ má dá sí bá a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má dá sí ọ̀rọ̀ ètò òṣèlú o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní ẹgbẹ́ tí orúkọ wọn jẹ́, orúkọ wọn yìí ó ṣe bẹ́ẹ̀ ó lágbára. Abẹ́ ẹgbẹ́ Ohanaeze ni wọ́n wà. Wọ́n pe orúkọ wọn ní Igbo Citizen Council ni wọ́n pe orúkọ wọn. Wọ́n wá ti pariwo sókè o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi olórí ẹgbẹ́ IPOB sílẹ̀, ìyẹn Nnamdi Kanu, bẹ́ẹ̀ ṣe fi Sunday Igboho, bẹ́ẹ̀ ṣe fi òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ sílẹ̀, ni wọ́n fi ohùn léde ní ìṣọ̀kan wípé Nnamdi Kanu ó mà ti ń pẹ́ lọ́dọ̀ yín bí ó ti ṣe yẹ lọ. Ṣèbí ohun tẹ́ sọ fún wa ni wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá dé sí orí àléfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, á yọ̀ǹda Nnamdi Kanu, á sì máa bá tiẹ̀ lọ láyọ̀ àti àlàáfíà. Ṣe gbàgbé ni wípé ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé orí àléfà àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ní Sunday Ìgbòho ló máa gba òmìnira. Ẹ má fi nù wá àmọ́ jẹ, ẹ má fi ẹ̀kan tanná fún wa mọ́. Ohun tá a ṣáà ń fẹ́ lásìkò yìí ni wípé ẹ fi Nnamdi Kanu sílẹ̀ o, bẹ́ẹ̀ ṣe fi Sunday Ìgbòho sílẹ̀ àti àwọn èèyàn rẹ̀. Ní ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe adarí wọn tí ó bu ọwọ́ lù, kódà ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Ukachukwu Obiora àti Mazi James Okire, wọ́n jọ bu ọwọ́ lù lápapọ̀, wọ́n sì fi léde fún àwọn oníròyìn ní ìlú Òwèrè ní ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ bá rí dáadáa wípé wọ́n fi Sunday Ìgbòho sílẹ̀ láì gbà kankan, láì ná àwọn ọmọ Yorùbá, láì ná wọn ní kankan. Bákan náà Ọmọyẹlé Sowore, òun náà wọ́n fi òun náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Kí ló wá dé? Kí ló mú yín tẹ̀ ń tẹ̀sẹ̀ dúró lórí dídá Mazi Nnamdi Kanu? Kí ló dé tẹ̀ ṣe ń dá dúró àti àwọn èèyàn mìíràn tẹ̀ ti kó káàkiri wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú? Àwọn ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀, wọ́n fi ohùn léde ní ìṣọ̀kan wípé gbogbo nǹkan wọ̀nyí òun ni a fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe fún ilẹ̀ Yorùbá tí ẹ̀ tẹ̀ ń fi àwọn èèyàn wọn sílẹ̀, ẹ fi àwa náà sílẹ̀, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú kí ẹ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó pẹ́ jù. Òun ni àwọn ẹgbẹ́ yìí ni wọ́n fi ohùn léde wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi Nnamdi Kanu ènìyàn wa, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ ṣe fi Sunday Ìgbòho, Ọmọyẹlé Sowore àti àwọn akẹgbẹ́ wọn bẹ́ẹ̀ ṣe fi wọ́n sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀nà náà léde. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ẹgbẹ́ ológun, iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti fi ohùn ṣọ̀kan fún àwọn agbóhùnsí afẹ́fẹ́, àwọn mídíà, wípé ẹ dẹ́kun àti máa ṣe ìrànlọ́wọ́ àti máa ṣe ìgbéga fún àwọn tí wọ́n dàbí agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Abíọ́dún Lágbájá, ló ti fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ẹ̀ka ìgbóhùnsí afẹ́fẹ́ ní iléeṣẹ́ ológun àti àwọn èèyàn tí wọ́n fi ara pẹ́ wọn wípé ẹ wò ó ní báyìí, ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ yé fi iṣẹ́ tẹ̀yàn láàyò, ẹ yé fi ṣe ìgbéga fún àwọn agbésùmọ̀mí àti àwọn ènìyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ìlú Àsàbà, ìpínlẹ̀ Delta, ló ti fi ọ̀rọ̀ yìí léde ní ọ̀nà òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ bá ń ṣe bàbá sọ̀rọ̀, ó máa dàbí pé à ń rí ohun tẹ̀ ń ṣe, àwa náà ń fi ọwọ́ sí ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ rárá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àfẹ́jẹ́kẹ́ tí ọwọ́ ẹ̀ bọ́ aṣọ, ẹ yé fi social media, ẹ yé fi Mídíà, ẹ yé fi ìwà ìgbóhùn sí afẹ́fẹ́, ẹ yé ṣe bẹ́ẹ̀, ẹ yé fi bu omi rin àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ṣe ń fún wọn ní orúkọ yìí, bẹ́ẹ̀ ṣe ń promote wọn yìí, bẹ́ẹ̀ ṣe ń tì wọ́n sáyé pẹ̀lú iṣẹ́ tiyín, ẹ mọ̀ wípé ẹ tún fún wọn ní agbára sí, ẹ ń fún wọn lókun sí ni láti máa ṣe èyí tí wọ́n ṣe. Ó sọ ọ́ di mímọ̀ pé gbogbo àwọn kan wọ̀nyí, ẹ jẹ́ kí ó máa yé yín dáadáa wípé lótìtọ́ àmọ̀ pé ń ṣiṣẹ́ ní, ṣùgbọ́n ọ̀nà kan wà tẹ́tú lè gbà láti fi ṣe láì fún àwọn ará bí yìí ní ìyẹ́ láti máa fò sí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ́kun àti máa fi ìwà ìgbóhùnsí afẹ́fẹ́ bu omi rin àwọn agbésùmọ̀mí àti àwọn àdàlúrú lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ wò ó, àní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ náà, àmì ní kẹ́ṣe kẹgbẹ́ yìí tọ́ àdúrà mi. Ìṣẹ̀lẹ̀ eléyìí òun ló máa ṣẹlẹ̀ níbi tí arábìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga University of Ilesha ló ṣe bẹ́ẹ̀ ló pàdé ikú rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ọ̀nà Iléṣà sí Ibodè ní ọjọ́rú àná. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní pé ọkọ̀ kọ̀ńténà kan òun tó kó èso kaṣú òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣubú lé ọkọ̀ tí arábìnrin tí kò tí ì ní ìdánimọ̀ wà nínú rẹ̀. Ibi tó ti ń wà á lọ ní ọkọ̀ kọ̀ńténà yìí ti ṣubú lé lórí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bí ojú ọ̀nà tí kò jìnnà sí àbáwọlé ilé ẹ̀kọ́ gíga náà. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ kí àwọn èèyàn tètè ṣùgbà arábìnrin yìí láti ṣe bẹ́ẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀. Ẹnìkan ó ṣojú mi kò ró sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn gbìyànjú láti ṣe ìràpadà arábìnrin yìí tó jẹ́ àgbà òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gíga University of Ilesha, ṣùgbọ́n ikú gbóná, ikú eléyìí òun ló mú irúfẹ́ arábìnrin yìí lọ. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti bá arábìnrin àti ilé ẹ̀kọ́ gíga Iléṣà, ó bá wọn kẹ́dùn fún ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn. Bákan náà ni gómìnà Adélékè wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn, àwọn àjọ tí ọ̀rọ̀ náà kàn, pé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí kúlẹ̀kúlẹ̀ láti mọ irúfẹ́ ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ yìí tó gba ẹ̀mí arábìnrin yìí. Ó sì sọ di mímọ̀ pé ẹni tó bá jẹ̀bi níbi ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi mú rẹ̀ káta òfin. Ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí tètè mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ní afurasí kan òun ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti bà lọ́jọ́rú àná, ẹni tó jẹ́ ẹni ọdún 23, wípé òun ló lọ ṣe bẹ́ẹ̀ ló lọ fipá bá ọmọdébìnrin kan tó ní àrùn ọpọlọ tó ní jẹ́ alágbọ̀nà, ọmọ kékeré ọmọ ọdún 10, tí wọ́n fi orúkọ rẹ̀, tí wọ́n bo orúkọ rẹ̀ pamọ́, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ló lọ fipá bá lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ahmed Wakil ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná fún àwọn oníròyìn, ó ní afurasí Sanusi Umar yìí ní ọwọ́ òfin bà látàrí pé òun ló lọ ṣe bẹ́ẹ̀ ló lọ fi súwìtì àti àwọn nǹkan kan tán ọmọ náà lọ síbi tí ó fẹ́ ti ṣiṣẹ́ láàbì yìí. Ló bá ṣe bẹ́ẹ̀ ló bá bọ́ ṣòkòtò ọmọ yìí, ló bá bẹ̀rẹ̀. Ọkùnrin ni ó, àmọ́rúfẹ́ ìwà eléyìí, ọkùnrin sí ọkùnrin, Ọlọ́run kò ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ ti bá o, ọwọ́ pálábá rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ ti ṣẹ́gi níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ kékeré kan ní ìpínlẹ̀ Abia ni o, ká má fi yìí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọmọdébìnrin ẹni ọdún 13, Tuchukwu Johnson lórúkọ rẹ̀, òun ni ó ti di àwátì báyìí ní ìlú Umuahia ní ìpínlẹ̀ Abia. Wọ́n ní gẹ́lẹ́ tí ìyá rẹ̀ nà tán pé ó da ọbẹ̀ inú ìṣàsùnà, bí wọ́n ṣe nà tán báyìí ni ó kúrò lé, ló bá di àwátì. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń wọ́ ọmọ náà kiri báyìí o, wọn kò sì tí ì rí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ Ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Maureen Chinaka, ó sọ di mímọ̀ pé arábìnrin yìí ó pupa láwọ̀, ó sì ṣe bẹ́ẹ̀, ó kò lómi lára púpọ̀. Ṣàṣàpèjúwe rẹ̀, wọ́n ní gbogbo ìgbìyànjú láti rí ọmọdébìnrin yìí ni àwọn tí ń ṣe báyìí, kí Ọlọ́run kó fún àwọn rí làdúrà tí àwọn ń gbà báyìí. Ẹ wò ó ní ká jẹran pẹ́ lẹ́nu òfà òfun ní ò jẹ́ níbi làórí mọ́ fún ti àárọ̀ yìí. Ẹ̀ ń bi mí léèrè pé báwo lèyìn ṣe fẹ́ bá wa dá sí i láàárọ̀ yìí, torí mo sọ bẹ́ẹ̀ wípé ẹ̀yin gangan ni alálàyé wa láàárọ̀ yìí. Ẹ wo àwọn ibi tó yẹ kẹ́ fi sí abẹ́ comment section wa, òun ni ẹ máa fi sí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ fi ránṣẹ́ sápá bẹ́ẹ̀, àwọn iyì yín adétún máa ń wọ̀n iyì yín dáadáa pé gbogbo yìí tẹ́ fi ránṣẹ́ ṣáájú òun là ń rí lóòrèkóòrè. Ọpọlọ yín ò ní jọba láṣọba mi aláwùrábí bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí àwọn ìrìn lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí. Ọlọ́run á máa bá wa ṣe bẹ́ẹ̀, á máa gbé yín lọ́wọ́ sókè. Ẹ jẹ́ ká máa fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn bí èèyàn, àwọn ènìyàn tí wọ́n ń nawọ́ sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìkànnì BGI TV. Ẹ̀yin tẹ́ fi ránṣẹ́, wọ́n jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ pé òkun ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ wò ó, àgbàná kò ní wọlé yín láṣọba mi aláwùrábí. Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé ló máa máa yọrí sí rere. Gbogbo èrè oko ẹ máa kó délé láṣọba mi aláwùrábí. Ẹ ṣé o fún àwọn ọwọ́ tẹ̀ náà sí wa táwa náà dẹ̀ rí tá a mọ iyì rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọbọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá ń lọ́gbọ́n lórí ni o. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, máa wọ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.